Governors nílẹ̀ Yorùbá, ẹ fura, wàhálà ń bọ̀ nílẹ̀ Yorùbá, wàhálà ń bọ̀ nílẹ̀ Yorùbá, torí pé àwọn people yìí, ìsìláàmù wọn tí wọ́n gbé dání kò sí lórí kọ̀wáìdòlè ìsìláàmù, kò sí lórí.
Ah, ẹ̀yin èèyàn, ẹ wo Alhaji Ọ̀kanlọ́mọ, àwọn náà ti sọ̀rọ̀ jáde o nípa nǹkan tó ń ṣẹlẹ̀ àti meeting tí wọ́n ṣe ní ìlú Ìbàdàn tí Mufti Ìwó tó lọ́ọ́ fi gbé Gumi wá sí ìlú Ìbàdàn. Ọ̀kanlọ́mọ sọ̀rọ̀, ó ní ṣé Gumi ló yẹ kán gbé wá sí ìlú Ìbàdàn? Ó pariwo lé àwọn ìjọba lórí pé káwọn ìjọba fura pé ogun ń bọ̀ nílẹ̀ Yorùbá tán ti ń gbé Gumi wá, tí Gumi fi wá mọ ọ̀nà tó fi mọ ọ̀nà tí wọ́n máa gbà wọlé, tán máa gbà jáde, tán máa gbà wọlé bí tán bá ṣiṣẹ́ lábí wọn. Ẹ wo Alhaji Ọ̀kanlọ́mọ, wọ́n sọ pẹrẹpẹ ọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ nípa àwọn àfa kọ̀ọ̀kan náà tí wọ́n fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Ẹ wo, ẹ wá lọ gbọ́ nǹkan tí Alhaji Ọ̀kanlọ́mọ, ẹ wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Ọ̀rọ̀ Gumi tó yẹ topic ẹlẹ́ẹ̀kejì tí máa so mọ́ ọ̀rọ̀ advice Mudiru náà. Ṣe wá rí níjọ́ tí wọ́n parí conference, ìjọ́ kejì ni wọ́n ṣe conference míì, ni wọ́n gbé Gumi wá sí ìlú Ìbàdàn. Àwọn tó gbé Gumi wá sí ìlú Ìbàdàn, kí ló mú wọn gbé Gumi wá sí ìlú Ìbàdàn? Kò sí torí ẹni tó torí ẹ̀ gbé wá, torí Mudiru Markaz nìkan ló torí ẹ̀ gbé wá. Torí Mudiru Markaz náà torí ẹ̀ gbé Gumi wá sí ìlú Ìbàdàn láti wá fi dẹ́rù bà wá nílẹ̀ Yorùbá, torí pé ọ̀tá tí bàbá Gumi àti Sheikh Ádámọ̀ ṣe lánàá ni wọ́n dá padà sórí ìtàwọn ọmọ lẹ́nìí. Sheikh Adam àti Gumi, ihun tí Sheikh Ádámọ̀ dúró lé lórí náà ni pé àní ẹ̀yin Àrèwá, ẹ lè máa wá pàṣẹ fún wa nílẹ̀ wa ń bí báyìí, ẹ ṣe ti yín ká ṣe ti wa. Irú ẹ̀ náà Mudiru dúró lé lórí pé ìsìláàmù kan náà lájọ ń ṣe o, but Àrèwá kọ́ ló máa pàṣẹ fún wa nílẹ̀ Yorùbá. Tí kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tá à ń gbógun ti Mudiru, ẹ mọ̀ pé ohun tí Mudiru ń jà fún ó kọjá ọ̀rọ̀ Mọ́ríkàsì. Mudiru ń jà fún, ó ń jà fún gbogbo ilẹ̀ Yorùbá ni ìpè ẹ̀yin Àrèwá, àwọn Àrèwá tó yẹ pé wọn ò mọ àwa tá a jẹ́ mùsùlùmí ẹgbẹ́ wọn, wọn mọ̀ wá ní mùsùlùmí o. Ẹ ní rí Haúsá láyé kó gbà kí Yorùbá kírun fóun láéláé. Haúsá ò ní gbà kó mọ kéwú ju Ànábì Muhammad lọ. Haúsá ò ní gbà kí Yorùbá kírun fóun. Haúsá, gẹ́gẹ́ bí ohun tó wà nínú constitution wọn, born to lead, wọ́n fẹ́ máa lead gbogbo ayé ni. Àdánwò ló dé bá wa ń sìn, àdánwò ló dé bá wa ń sìn. Mo ṣe ń bọ̀ lórí yẹn now. Mudiru wa ń pè wá sí àkíyèsí pé a ní kájọ má jẹ́ mùsùlùmí sẹ́, a ní èlè máa wá pàṣẹ fún wa. Ìyẹn ló sọ tẹ́lẹ̀ nínú àwọn aláburú yìí, àkídà ni wọ́n fi ń ṣe, náà fi ń ṣẹ̀sìn o. Ìsìláàmù kan náà ń ṣe o. Kò sí bó ṣe lè jẹ́ mùsùlùmí tó láyé tí ò bá ti sí lórí àkídà wọn, láyéláyé wọn ò ní rí ẹgẹ́ bí mùsùlùmí. Láyéláyé wọn ò ní ẹgẹ́ bí mùsùlùmí tí ò bá ti sí lórí àkídà wọn. Kò wá sí aburú tíyàn lè máa ṣe nínú ayé, kò sí aburú tíyàn lè máa ṣe nínú ayé, kò sí bí ẹ̀sìn lè yọ lórí burúkú tó nú ayé, tó bá fi lè pé rẹ̀ ní ara wọn, tó ti lè fojú jọ ara wọn, tó ti lè pé rẹ̀ lára wọn, wọ́n máa bo àṣírí ẹ̀ ní wọn, wọn ò ní rí aburú yẹn, wọn ò ní rí. Tí ò bá rí bẹ́ẹ̀ ni, ṣé Gumi tí gbogbo ayé rí gẹ́gẹ́ bíi pé ó jẹ́ negotiation fún gọ́ọ̀mẹ̀ntì àti àwọn bandit, tẹ́pẹ́ lásìkò yìí gbogbo ayé ló mọ̀ pé Nàìjíríà, mi ìfẹ́ sóyìnbó, Nàìjíríà ní ó ní ìṣòro, tá a dẹ̀ mọ̀ wípé Gumi yìí òun ni intermediate, òun ni gẹ́gẹ́ bí agent fún àwọn bandits yìí fún lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì tó lọ ń gbowó ransom fún àwọn bandit. Ẹni tí ó pé òun ní àjọyọ̀ pẹ̀lú àwọn bandit ni ẹ̀yin wá gbé wá sí ilẹ̀ Yorùbá láti pé torí pé ẹ fẹ́ fi tákù Mudiru Mọ́ríkàsì. Ah, hey, mo ti sọ pé gbogbo àwa tí a jẹ́ governors nílẹ̀ Yorùbá, ẹ fura, wàhálà ń bọ̀ nílẹ̀ Yorùbá, wàhálà ń bọ̀ nílẹ̀ Yorùbá, torí pé àwọn people yìí, ìsìláàmù wọn tí wọ́n gbé dání Kò sí lórí kọ̀wáìdòlì ìsìláàmù, kò sí òpó márùn-ún ìsìláàmù o. Àwọn ò sí lórí òpó ẹ̀sìn ìsìláàmù o. Àwọn wà lórí pé ẹni tí ó bá ti lè pe rẹ̀ ní alùsùnà wàlìjàmáà ní mùsùlùmí lọ́dọ̀ tí wọ́n o. Ló já sí pé ńgbà tí wọ́n sọ pé àwọn bandits ń pa mùsùlùmí, wọ́n ń pa kìrìsìtẹ́nì, wọ́n á béèrè lọ́wọ́ ọ̀jọ̀gbọ́n kan pé kí ló dé tó fi ń pa mùsùlùmí? Àwọn bandits tẹ́ rí yìí, àkídà wọn ni wípé ẹni tí ò bá ti jẹ́ ara wọn kì í ṣe mùsùlùmí, tó dà wọ́n lè pa mùsùlùmí náà. Ẹ dẹ̀ mọ̀ wípé mùdírù òun sí lára wọn, gbogbo ayé ò sí lára wọn. Tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé ihun tí wọ́n gbé dání yẹn, àkídà wọn nìyẹn, pé tó bá ti sí lára wọn lè pa. Agbọ́dọ̀ fúra ilẹ̀ Yorùbá o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ẹni tó jẹ́ olórí àwọn báńdíìtì nígbà kan tí gbogbo wa mọ̀ sí Ṣìkáwù, ẹgbọ́n ohun tó sọ, ẹgbọ́n ohun tó sọ, àkídàtì náà, ẹgbọ́n.
الإسلام ابن تيمية الحراني رحمه الله المسمى بعقيدة الواسطية، وككتب شيخ الإسلام محمد بن عبد الوهاب رحمه الله، خاصة كتابه المسمى بكتاب التوحيد وغيرها من كتب علماء أهل السنة والجماعة. رابعا، إلى كل من يبحث عن الحق وحقيقة ما نحن عليها من العقيدة، إن عقيدتنا عقيدة أهل السنة والجماعة.
Ṣẹ́ni gbọ́ tí o bá ṣàgbọ́ lárúbáwá, ó ṣáàrí wípé wọ́n kọ translation síbẹ̀, wọ́n náà gbọ́ tuntun gbọ́.
شيخ الإسلام ابن تيمية الحراني رحمه الله المسمى بعقيدة الواسطية، وككتب شيخ الإسلام محمد بن عبد الوهاب رحمه الله، خاصة كتابه المسمى بكتاب التوحيد وغيرها من كتب علماء أهل السنة والجماعة. رابعا، إلى كل من يبحث عن الحق وحقيقة ما نحن عليها من العقيدة، إن عقيدتنا عقيدة أهل السنة والجماعة.
Náà ṣe rí àkídà wọn yẹn, òun ní ìsìláàmù wọn o. Àkídà wọn yẹn, òun ní ìsìláàmù wọn o. Ẹni tí ò bá ti sí lórí àkídà wọn yẹn, ìgbàgbọ́ wọn ni wípé kò ń ṣe mùsùlùmí, wọ́n lè pa, wọ́n lè pa. Wọ́n dẹ̀ gbà wípé pípa táwọn bá pa ẹni yẹn o, àwọn fi ń ṣe dáwà ni. Ẹ dẹ̀ má gbàgbé pé inú àwọn ará bíbá yìí náà ló ń parọ́ mọ́ àdìsá ànábì kan tó ń sọ wípé ànábì ní pé gbogbo ẹni tó bá ti bú ànábì, ẹ bá ti kíní kan tó bá ti ṣe ìsìláàmù, ẹ pa. Ọ̀rọ̀ pípa pípa làwọn máa ń gbé wá o. Ìjọba ní South, gbogbo ọmọ Yorùbá dìde fáwọn ará bíbá yìí o. Ṣẹ́bẹ̀ mọ̀ pé ẹni tó lọ gbé àwọn ará bíbá yìí wá, inú wọn náà láti rí èèyàn kan tó dìde níwò tó sọ wípé gbogbo àwọn tó ń kọ́ ọmọ ń kéwú, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn bọ́n ṣe máa yìnbọn o. Bọ́n ṣe bẹ̀rẹ̀ nílẹ̀ Haúsá tó bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn níbọn ló di ti Yorùbá. Ẹ gbọ́ lẹ́nu ìkan nínú wọn lélẹ́yìí o. Ẹ gbọ́ o, ẹ gbọ́, bísímìláì, ẹ gbọ́ o, ẹ gbọ́ o. Yé, ok, bísímìláì.
Gbogbo student ilé kí ó kọ́ wọn ní bá ṣe máa yìnbọn. Gbogbo student ilé kí ó kọ́ wọn ní bá ṣe máa yìnbọn. Ẹ̀kọ́ wọn ní bá ṣe máa jagun. Gbogbo student ilé kí ó kọ́ wọn ní bá ṣe máa yìnbọn. Ẹ̀kọ́ wọn ní bá ṣe máa jagun. Ẹ̀kọ́ wọn ní bá ṣe máa wẹ̀. Ebi àdébí sọ pé gbogbo ọmọdé ẹ bá bí. Gbogbo ọmọdé ẹ bá bí pátápátá. Nínú ẹ̀kọ́ tẹ́ gbọ́dọ̀ kọ́ tó jọ̀rọ̀ yẹn láti lé. Òun ni bóòlù yẹn ṣe máa mú òkun, bí ẹ ṣe máa wẹ̀dùn àti bí ẹ ṣe máa sùn.
Ẹni tó ń sọ̀rọ̀ rere.
Ọ̀tá tí o ti start ogun kan, ní ti ń bẹ lọ́dọ̀ rẹ̀ dábàá mọ̀, ẹ̀kọ́ bá wà. Àmì ọlọ́mọdé àwọn ọ̀tá yóò start ogun. Ṣé kiri yóò ti start ogun àbí? Bẹ̀ẹ̀ tí lórí tí kiri yóò bá start ogun, tó ti
Ẹ dákun, ní ìlú tí Mùsùlùmí, Kírísítẹ́nì, àwọn oníṣẹ̀ṣe wà, nìyàn kan ń sọ̀rọ̀ pé kí wọ́n máa lọ kó àwọn kan níbọn torí pé àwọn Kírísítẹ́nì tó bá bẹ̀rẹ̀ ogun. Ẹ dákun, bóyá ẹ understand nǹkan tí ẹni yìí ń sọ, ẹlòmí lè máa understand nǹkan tó ń sọ o. Gẹ́gẹ́ bó ṣe bẹ̀rẹ̀ nílẹ̀ Haúsá tí wọ́n máa ń kó àwọn ọmọ àwọn no sorry, ṣé ní gbogbo àwọn tí wọ́n kó wá yẹn tí wọ́n ń da ilẹ̀ Haúsá láàmú yẹn àti Nìjẹ́ náà ti kó wọn wá o. Bọ́dẹ̀ tí máa ń lọ sí school ogun ní Nìjẹ́ nìyẹn, àwọn tó bá fẹ́ dà lóru. Bóyá ò understand, jẹ́ kí n fi ìwọ̀n ẹ dáadáa kí brain ẹ lè pè wò. Ihun tó ń sọ gangan lélẹ́yìn, òun lélẹ́yìn, ó yá, òun lélẹ́yìn. Máa wo fídíò ẹ̀kọ́ tó ń sọ gangan nìyẹn o. Máa wò ó, máa wò ó lẹ́gbẹ̀ẹ́. Mo rí, ó yá, máa wò ó, máa wò ó.
Student ilé kí ó ẹ̀kọ́ wọn ní bẹ́sẹ̀ máa yé mọ́. Ẹ̀kọ́ wọn ní bẹ́sẹ̀ máa jagun. Gbogbo student ilé kí ó ẹ̀kọ́ wọn ní bẹ́sẹ̀ máa yé mọ́. Ẹ̀kọ́ wọn ní bẹ́sẹ̀ máa jagun. Ẹ̀kọ́ wọn ní bẹ́sẹ̀ máa wẹ̀. Ebi àdébí sọ pé gbogbo ọmọdé ẹ bá bí, gbogbo ọmọdé ẹ bá bí pátápátá, inú ẹ̀kọ́ tẹ́ gbọ́dọ̀ kọ́ tó jọ̀rọ̀ yẹn láti lé. Òun ni bóòlù yẹn sì máa ń mú òkú, bí ẹ̀sìn máa wẹ̀dù àti bí ẹ̀sìn máa sùn. Ìbò bá kọ́ lé bá yá ẹ̀ ọ̀gbọ́n ilé kí ó mú wọn ọmọ sí ọmọ ilé kí ó kan tí ò lè sùn tì. Ọ̀rọ̀ wọn bí ilé rẹ̀ pé àrùn àgbàlá fi sókè ìsìn. Ẹ̀yin kankan ẹ̀rọ ọmọ bá ẹ̀ pé tí wọ́n bá pọ̀ kí ni ó fi sí. Ẹ̀rẹ́ béèrè lọ́wọ́ ara yín pé ìbò wá gbé ibo làbí gbé yìí sí pé kí ni ẹ̀ka bá àwọn ọmọ wẹ̀rẹ̀. Kí ló dé? Kí ló ń rò, kí ló ń wò? Nígbà tí wọ́n yìí, àwọn oníkẹ́kọ̀ọ́ wọn máa dà jihad. Ẹ má mú nǹkan tó pọ̀ jù bẹ́ẹ̀ ni pé odò wíwẹ̀, gbogbo ọmọ ilé kí ọmọ olùwẹ̀. Gbogbo ọmọ ilé kí ó lè sùn. Ẹ bá ta rọ́bà ní ìsìn ẹ̀yẹ ẹjọ́ fẹ́ pa o. Ẹ bá sì ta fa, wọ́n fẹ́ wọ́n pa òun kíákíá ni o. Ìgbà gangan ara yé lò ní sọ. Tọ́lá bá mú ọ̀fà lọ́ra tó ń bá gbé ìmọ̀ lọ́wọ́, wọ́n ní o ti ya wèrè o. Ìmọ̀ ẹ̀ kọ́lé yìí o. Ìgbà gangan ni sẹ́dá gbé bàjẹ́ àdìbò àwọn ọ̀rẹ́ ẹ fi wòlé ó dàrú. Ìtẹ́ tó tó ni. Ìtẹ́ tó tó ni. Ẹ̀yin tẹ́yìn náà gbé bọ̀ wá ẹgbẹ́ ọmọ tẹ́ ẹ sí.
Máa wò.
Nígbà tẹ́ bá tó bá tó tọ́lọ́ bá ṣe rí báyìí, very good. Kí ló dé? Mo ní orígun mẹ́ta ní jihad ní àgbẹ̀dọ̀ mọ́. Sẹ́nu orígun aláwọ̀ kọ́ká tó máa sọ̀rọ̀ jihad gẹ́gẹ́? Ó ní kí ta lọ̀tá, akọ wọn ta lọ̀tá. Ọlọ́kan kọ́ adé ọ̀tá. Ọlọ́kan sọ pé wàlẹ́ tọ́lọ́ bá kẹ́lẹ́ yẹ̀wò. Bala na sọ̀rọ̀ àtàtàtà àbúrò náà kọ́ pé àṣẹ nẹ́ẹ̀sì àdáwọ̀dá ilẹ̀ àmàlù yẹ̀wò. Àbúrò náà kọ́ sọ pé ìyẹ́ sọ̀fún yẹ̀kọ́ lẹ́kọ́. Àbúrò náà kọ́ sọ fún pé nusratul Anfal ọlọ́run ní kayfa wọ́n yẹ sàrò àlékún kayfa wọ́n yẹ sàrò àlékún. Ọlọ́run ní sẹ́wọ́n tó ṣe tí wọ́n bá fi lè ní ọba àgbè lórí, bá ní ọba àgbè lórí láyé kúkú tí kò yí ńlá wọ́n dàbí. Wọ́n máa parí dànù ní wọ́n àbí sọ pé àwọn abẹ́ yìí nìkan àbájọ kan bẹ láàrin àwọn àti wọ́n parí dànù. Wọ́n ní aláàbọ̀ ẹ̀kọ́ àwọn ọmọ yìí, ẹ̀kọ́ wọn lọ́ta.
Marcha. Es. Volta. Iri. Direita. Iri. Volta. Iri. Dois passou. Marcha. Marcha. Es. Volta. Iri. Direita. Iri. Volta. Iri. Dois passou. Marcha.
Hello.
Now, mo kàn fẹ́ kẹ́ ẹ fojú ya fọ́tò ohun tí wọ́n pè ní ohun tó sọ nìyẹn o, pé kọ́ máa kọ́ àwọn èèyàn níbọn, tó bá kọ́ àwọn èèyàn níbọn, kí ló fi ṣe o? Now, bàbá Mudiru, gẹ́gẹ́ bí nǹkan tí mo wá sọ, gbígbé Gumi wá tó wá gbé Gumi wá yìí lásìkò tí gbogbo wa mọ̀ wípé wàhálà ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé àwọn ọmọ kan, tó ń kidnap àwọn ọmọ kan, tí àdèmọ̀ pé Gumi ló máa negotiate. Gbogbo ara mọ ní ìṣòro arí ní ìsìn yẹn bọ̀. Kí n kàn fi jẹ́rìí ọ̀rọ̀ mi yìí, kí n kàn fi jẹ́rìí ọ̀rọ̀ mi yìí, torí interview kan ṣe fún Gumi, Gumi mọ̀ àwọn people yìí, nítorí wà láàrin wọn aláwọ̀ alam bọ̀, Gumi mọ̀ wọ́n bọ̀. Kí n kàn fi dé fídíò mi mọ́lẹ̀ torí ọjọ́ iwájú. Ẹgbọ́n tí Very Dark Man sọ nípa Gumi pẹ̀lú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn Gumi táwọn gbé wá o. Ẹgbọ́n tí Very Dark Man sọ, bisimilayi, ẹgbọ́, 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 bisimilayi.
52 kids were abducted yesterday at St. Mary's Church School in Minna, Niger State. These kids are between the age of 10 to 19 years old. Only God knows what they are doing to those kids as we speak. Sheikh Gumi, 32 kids were abducted in Kebbi State. Sheikh Gumi, while a church service was going on at CAC in Kwara State, terrorists entered into the church. They were shooting up, and at the end of the day, they bite some people. Not just that, they carried about 38 of them. And as we speak now, they are requesting for 100 million naira per head. Sheikh Gumi, please, please, I beg you, we need those kids back. These are your people. At the end of the day, I don't care if anybody's going to say you are defaming him, you must bring proof. Sheikh Gumi, these terrorists are your people. These terrorists are your people. You have said it before that these people are on a revenge mission. What revenge mission? What did they do to these people? What did they do to these people that they are revenging? Even if you want to revenge, why are you carrying kids from school? Why are you going into the churches? You are carrying girls? Which revenge mission? You went on saying that, oh, they are demonizing them.
Ah, Time ti lọ.
Demonizing them. That they should do a peace deal.
Fast, fast.
We are not. Why the government even Therefore lying.
Jẹ́ n fagùn.
The 32 kids that were taken avidly.
Mo fẹ́ gbọ́ interview Gumi ẹ̀.
Women and their lives, they have destroyed properties. So do the government really need to convince these terrorists at this point?
So when you say they have killed, yes, I know they have killed, but you see, if you know their psychology, they are on a revenge mission. Everybody knows the herdsmen, especially the Fulani herdsmen. They don't just attack people. We have been living with them for centuries. They don't attack people without any cause. So what I think government needs to do is to really bring them up together in a unison and in a holistic form so that there is peace. And they are ready for that because if you call them for peace, they come. So why is government afraid of listening to these people? They just want to demonize them and give
Man is fearless. Just saying all those things.
Now, torí mo ti gbẹ́ dọ́dọ̀ ìmọ̀ọ́mọ̀ Ọ̀yọ́.
Really a terrorist.
Now, ẹ ti wá rí sìn pé ọ̀rọ̀ Gumi yìí. Now, mo wá fẹ́ gba bàbá Mudiru nímọ̀ràn kí n kó lórí yẹn kí lọ sọ́dọ̀ mọ́mọ́ Ọ̀yọ́. Bàbá Mudiru, ẹ̀dá tọ́lọ́run dá yín tí gbogbo wa yìí mọ̀ òun ni pé ẹ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ ń sòkà nǹkan kún. Ṣùgbọ́n lè tó ṣẹlẹ̀, bàbá Mudiru, ẹ má fojú kékeré wò ó, ẹ kà á kún o. Iṣẹ́ Ọlọ́run làkọ́kọ́ lóòótọ́ o, ṣùgbọ́n bàbá Mudiru, Ọlọ́run bá wa ṣọ́ yín o, Ọlọ́run bá wa ṣọ́ yín o. Bàbá Mudiru, ibi tọ́lọ́run fún yín pé ẹ mọ̀yàn dé Nàìjíríà, ẹ ní ìdí mọ́ security o, ẹ ní ìdí mọ́ security o. Bàbá Mudiru, ẹ gbọ́ bó ṣe ń kó àwọn ọmọ ní gbogbo school o. Ọlọ́run ò ní bà wá lórúkọ jẹ́ o. Àwọn people yóò bá yín ṣe léré. Bàbá Mudiru, wọn ò bá yín ṣe léré o. Ẹ ní ìdí mọ́ security fún Markaz, ẹ ní ìdí mọ́ security fún ara yín o. Olórí púpọ̀ làwọn people yìí o. Bàbá Mudiru, ẹ̀yin ní number one target wọn o. Gbogbo àwọn ọmọ yín tá à ń tẹ̀lé yìí náà ń sìn, iṣẹ́ Ọlọ́run, àbọ̀ Ọlọ́run wà lórí tiwa o.
Àwa mọ̀ àdúró o, ṣùgbọ́n bàbá Mudiru, ẹ ní ìmọ̀ ọmọ security o. Àmọ́ tí mo fẹ́ gbà yín ní ọ̀kẹ́ tábà àti sọ fún yín lẹ́yìn, ẹ̀ ń kàkún, ẹ̀ kì í kàkún. À ń wá ń sọ ń sìn tó láwọn tó bá súnmọ́ Mudiru, tó nífẹ̀ẹ́ Mudiru, ẹ bá wa bá Mudiru sọ̀rọ̀ kan gba mọ́mọ́ security. Olórí púpọ̀ náà pípé wọn ò ṣe lérè o, wọn ò ṣe lérè o. Wọ́n kà kúpọ̀ àwọn fi ń ṣe jihadi ní tí ó bá ti sí lára wọn o. Nídìí eléyìí, ìmọ̀ràn tí fẹ́ bàbá wa Mudiru ni pé ẹlẹ́ẹ̀kejì kẹ̀kẹ́, bàbá Mudiru, àwọn people yìí wọ́n ní ìgbìmọ̀ tí wọ́n máa ń brainstorm gbogbo bó ṣe fẹ́ bà nǹkan jẹ́, bó ṣe fẹ́ ajá ilẹ̀ Yorùbá, tó fẹ́ máa pàṣẹ ilẹ̀ Yorùbá. Ọgbọ́n tí wọ́n ń dá nìyẹn o. Gbogbo tí wọ́n lọ ṣe nílùú Ìwó, bàbá Mudiru, torí tiyín ni o. Èyí tó ti lọ ṣe nílùú Ìbàdàn yìí, torí tiyín ni o. Èyí tí wọ́n ṣe lÓgbómọ̀ṣọ́, torí tiyín ni o. Èyí tí wọ́n lọ ṣe ní Ọ̀yọ́, torí tiyín náà ni o. Tí yòókù máa gbọ́hùn o. Bọ́n ṣe fẹ́ gba gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ń dù o. Bàbá Mudiru, ẹ wá àwọn tó bá ní ọgbọ́n, tó ní ìmọ̀, tó ní síyáṣà, bíyàn ṣe lè bíyàn ṣe mọ̀ ń pa ọ̀rọ̀ ayé, ẹ máa bá wọn brainstorm, ẹ máa bá wọn brainstorm. Bàbá Mudiru, tẹ́lẹ̀ àwọn àfáà tó wà pẹ̀lú yín, kéwú ni wọ́n ké, ìmọ̀ ni wọ́n mọ̀, wọn ò mọ̀ pa ogun ayé o. Àwọn tẹ̀ ń wò yìí, èèyàn lọ́sàn-án, ẹranko lóru ni wọ́n o. Bàbá Mudiru, èèyàn lọ́sàn-án, ẹranko lóru ni wọ́n o. Ẹ kò máa wò pé mùsùlùmí ni wá, àwọn ṣe mùsùlùmí tí wá o. Ẹni tẹ́ súnmọ́ Mudiru, ẹ bá Mudiru sọ. Àwọn tó bá mọ̀ ń pa síyáṣà, ẹ pè wọ́n, máa bá wọn brainstorm. Bàbá Mudiru, ẹ má fojú, ẹ kàn má fojú commonize everybody, ẹ má ta ọgbẹ́ everybody dànù, ẹ má ta ọgbẹ́ everybody dànù. Bàbá Mudiru, ìfẹ́ táwa ní sí yín dá ìmọ̀ ni o. Ọ̀hún bá bàwá jẹ́ fún yín, ọ̀hún bá pè wá ní blogger, ọ̀hún bá ohun tóun lọ́ọ̀ bá pè wá fún yín. Bàbá Mudiru, Ọlọ́run àtànábì àti ṣéka ádámọ̀ àtòrí àga tẹwà yẹn làwa ń ṣiṣẹ́ fún un. Nídìí eléyìí, ìmọ̀ràn fún bàbá Mudiru nìyẹn. Kọ́lọ́hún jọ, ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run lórí Mudiru Sheikh Habibullah Adam alhada, Sheikh Mudiru Sheikh Habibullah Adam Abdullahi Al-Ilory. Ọlọ́run ò máa bá a fi ṣọ́ ìṣọ́ wọn ní gbogbo ìgbà, àti gbogbo àwa tá a bá ní ìfẹ́ Mudiru tọkàntọkàn. Ọlọ́run bàbá àfiṣẹ́ ìṣọ́ gbogbo wa lápapọ̀, má fún ọ̀tá lọ́yọ̀ sọ lórí wa o. Ọlọ́lá wàlá quwwata illa billahi alahaliyyul azim. Tọ́ ìsáàjà mi ṣe now níparí tó máa gba call, mo wá ní mo ní message fún bàbá wa Ìmọ̀ọ́mù Ọ̀yọ́. Bàbá Ìmọ̀ọ́mù Ọ̀yọ́, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ọlọ́run ti kádàrá bó ṣe fẹ́ rí. Ọlọ́run dẹ̀ inú tó dẹ̀ fi mọ àlámọ́tìlú wàlíì, inú tó fi mọ àwọn ẹni Ọlọ́run ni pé àrídọ́ bílẹ̀ kọ̀dọ̀ wà sókòtò ìdàlùbàlà. Gbogbo ẹni tá àdánwò bá dé wá bá, ó gbọ́dọ̀ yọnu sí i, ó dẹ̀ gbọ́dọ̀ kó gbọ́dọ̀ máa pariwo tọ́dà àwọn tẹ̀tà náà. Àwọn irú nǹkan tó ṣẹlẹ̀ sí ọtí máa gbọ́dọ̀ máa pariwo. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí mọ̀mú tọ́lá táwọn jẹ́ ká gbádùn yìí. Àwọn òun pariwo, àwa ti gba kádàrà tọ̀ bóyá rí nìyẹn. Àwọn òun sọ̀rọ̀ kó dájọ́ tó jẹ́ mọ́mù akínyìn àdẹ̀kínyìn. Àwọn òbínú sípò ìmọ̀ọ́mù ṣèpò yìí, kọ́lọ́n kó fà àlùbáríkà sí sọ̀dà, kọ́lọ́n kó fà àlùbáríkà sí ẹ̀. Bọ̀dé lè takàn mọ́ ní pé tó bá pọ́ lọ́run ló fi yín jẹ́, tó bá pọ́ lọ́run fún ara ẹ̀ ló fi yín jẹ́, Ọlọ́run ó ṣe ní rọrùn, yóò ṣe láṣẹ àjẹbáńkalẹ̀. Bọ̀dá pé èèyàn ló fi yín jẹ́, èèyàn kan ló wà lẹ́yìn ẹ̀, èèyàn kan ni tọ̀, Ọlọ́run mọ bó ti máa ṣèdájọ́. Àmọ́ àwọn ń bá èèyàn, à ń bá èèyàn kan dùkọ́ dára tó yẹ yín, à ń bá èèyàn kó dára lóyún. Tá a mọ̀ ní pé bólówó bá ń du oyè, bọ́lọ́run bá fẹ́ fìyàn sóyè, olówó ló kọ́kọ́ máa jẹ oyè. Tó bá wọn Ọlọ́run á padà tọ́lọ́run padà wá ṣẹ. Àwọn oníkan tá a fẹ́ sọ lórí yẹn kí yòókù máa gbọ́ òun. Now ẹ ti wá jẹ ìmọ̀ọ́mù, a dẹ̀ rí pé àwọn ọmọ ọ̀yà tí wọ́n wà lẹ́yìn ìjẹ́mọ̀mù yìí, a rí gbogbo wọn bọ́ yẹn tú jáde, a dẹ̀ rí gbogbo wọn bọ́ yẹn ń sọ̀rọ̀ nígbà tí ẹ jẹ̀mọ́mù tán wípé ah, ìmọ̀mù gidi ló dé yìí, ìmọ̀mù alùsùnà wà jàmọ́ ló dé yìí, ìmọ̀mù tó máa sòótọ́ ọ̀rọ̀ ló dé yìí. Tọ̀ àwa náà gbà bẹ́ẹ̀, a gbà bẹ́ẹ̀ pé ìmọ̀mù gidi ni yín. Ṣùgbọ́n àwa fẹ́ fún yín l'assignment, bàbá ìmọ̀mù. Assignment a lè fẹ́ fún yín yìí lórí kọ́là láì wà kọ́là rọ̀ṣúlù láì ni, torí pé àwa gbàgbọ́ wípé oníkálukú ṣe ẹ̀sìn kálàáfíà jọba.
Ṣùgbọ́n ká má da ẹ̀sìn papọ̀, ìyẹn ni àwa fi dọ̀tá yín. Ṣèbí bẹ́ẹ̀ kọ́ tọ́mọ máa sọ ń sìn àwọn ní àwọn kinní kan sọnù. Mi ti gbà call o, mi ti gbà call o. Ta ló ń sọ̀rọ̀?
Salaam alaikum.
Wàá rí sá, mi ti gbà call.
Ẹ ok.
Mi ti gbà call. Sọ̀rọ̀ tọ́mọ máa wí sìn àwọn ní kinní kan sọnù, àwọn tó ní kinní, àwa gbà fọlọ́hún. Ṣùgbọ́n ìwọ̀n tẹ̀yìn gbé dání tó àwọn yẹn gbé dání tó fi sọ àwa lẹ́nu ni pé wọ́n ń pèpè tàwídì o, wọ́n ń sọ̀rọ̀ tàwídì, àwọn ní kinní kan sọnù, ọmọ ju kinní kan lọ. Àwa gbà ẹ̀yin tí wàá dé pẹ̀lú tàwídì, tàwídì lè ń gbé dá. Àwa náà tàwídì làwa ń ṣe o, àwa ò dàgbọ́ pẹ̀lú Ọlọ́run papọ̀ o. Ṣùgbọ́n àwa gbà pé kóníkálukú ṣe ohun tó bá ẹ̀sìn tó bá wọn láàrin ìlú kálàáfíà jọba. Ṣùgbọ́n èyí ní ìgbàgbọ́ lọ́dọ̀ ti yín pẹ̀lú àwọn ìkìwáànú yín wípé dandan o, gbogbo ayé gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ṣe rí. Now, gẹ́gẹ́ bí nǹkan tí mo wá sọ, ẹni tó wá fi yín jẹ ìmọ̀ọ́mù gẹ́gẹ́ bí ìdálù níṣèlú, ṣẹ̀gbọ́n, gẹ́gẹ́ bí ìdálù níṣèlú, ọba ló ń fìyàn jẹ nílùú Ọ̀yọ́, ọba ló ń fi ìmọ̀ọ́mù jẹ nílùú Ọ̀yọ́. But ọba tó fi yín jẹ yìí, ẹ má gbàgbé gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ lẹ́nu wèrè bẹ́fàsì tí máa play nsìn pé Ṣàngó ní o orí ìpele yẹn. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, mi ò bú yín omi ìdẹ̀wá fún ọmọ Ọ̀yọ́ o. Èmi ò dẹ̀ ní pé kíyàn má ṣe ẹ̀sìn tó bá wùn mí nìkan bá má ṣe ẹ̀sìn tó bá wùn o. Mi nìkan bá má ṣe ẹ̀sìn tó bá wùn o, mi nìkan bá má ṣe ẹ̀sìn tó bá wùn o. You understand? Mi nìkan bá má ṣe ẹ̀sìn tó bá wùn o. Ṣùgbọ́n inú tí a gbọ́ lẹ́nu wèrè olórí burúkú wèrè bẹ́fàsì, ó ní pé ọba Ọ̀yọ́ tó kú, ó nínú iná ló ń lọ. Òun ló sọ bẹ́ẹ̀, máa pílẹ̀ fún yín o. Ó nínú iná ló ń lọ torí pé ó ṣe ẹbọ kú ni. Ó ló ṣe ẹbọ kú ni. Ó wá sọ pé gbogbo ẹ̀yàn àáfàá tẹ́wà lára ọba yẹn, ó ní gbogbo wọn, ó ní ó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wọn, ó ní gbogbo yẹn ẹ̀bọ bá sọ̀rọ̀ tó bá fi kú nísìn. Bàbá ìmọ̀ọ́mù, ẹ̀yin àáfàá tẹ́wà wà pẹ̀lú ọba ń sìn, ẹ bá wa bọ́ bá sọ̀rọ̀ o. Báwo Ṣàngó ṣe máa kó láàfin? Assignment kan nìyẹn. Báwo ni Ṣàngó ṣe máa kúrò ní ààfin Ọ̀yọ́? Náà sí ẹgbọ́ lẹ́nu ọmọ ọ̀yá yín wèrè bẹ́bàsì, ẹgbọ́ lẹ́nu ẹ̀, bísímìlà, ẹ̀kọ́ gbọ́, ẹgbọ́ lẹ́nu ẹ o, ẹgbọ́ o, ẹ máa gbọ́ lẹ́nu àwa máa ń sọ̀rọ̀ pẹ̀lẹ́rìí ni, ẹ máa gbọ́, bísímìlà.
Tẹ̀sùmọ́ wọn, ẹ ti sọrí burúkú. Ìkúndé yìí máàmù tẹ kírun sí wọn lára ẹ̀ ní lọ́tùbọ̀tán rẹ ní ìjọ tí irú ẹ̀ṣẹ̀ rẹ̀ lójú ayé ànábì, ìjà ànábì kírun sí irú ẹni bẹ́ẹ̀ rárá. Ará bàbá òṣèlú orí ẹ̀ burú ni. Kí làwọn oníṣàngó gbé ọ̀rọ̀ akáàkiri fún lẹ́nu fún kó tó lọ sí wọn? Ah, traditional nìyẹn, orí ẹ̀ yí ni. Ṣé bàbá wa Abdulrasheed Olúwo máa kú lẹ́ni? Fọ́nísọ̀gọ́ bí oníṣàngó dákó débẹ̀. Báyìí fẹ́ ṣe. Tó bí olóró dákó débẹ̀. Àbí wọ́n bí ọlọ́yà dá kó dí ọ̀dọ̀ bàbá wa Abdulrasheed ọba Olúwo. Ó lóun fẹ́ bá wọn participate bí òkú bàbá wa ọba Olúwo. Kí ló fi kú? Báwo ló fẹ́ ṣe? Ẹ̀yin olórí burúkú tẹ pé ayé láàfáà. Odidi ọba bàbá wa bàbá dáadáa yìí. Ẹ wá wò sùnsùn. Gbogbo yín dákẹ́, including bàbá Akéwùjẹlẹ́dẹ̀. Gbogbo yín dákẹ́ tí bàbá yìí fi kú. Ọlọ́run ò ní fire fún yín, ẹ̀yin olórí burúkú tẹ pé ayé láàfáà. Ẹ súnmọ́ bàbá yìí torí pé ẹnu yín tú ọ̀rọ̀. Ẹ súnmọ́ bàbá yìí, ẹ lè ń bá bàbá yìí sọ̀rọ̀. Ẹ lè sọ fún bàbá pé bàbá tẹ́ ẹ bá jáwọ́ bí ẹbọ, tẹ́ ẹ bá jáwọ́ ń bẹ̀, ẹ pariwo gbangba, ẹ pariwo kọ̀rọ̀, àṣọ lórí ibú ni gbogbo yín lọ́dọ̀ ẹ̀.
Ọba wa kò tí kàn yín, kò tí kàn yín, ẹ ní sùúrù wa, ó ti kú, ẹ tún gbọ́, ó sì kú, bàbá kò tí kàn yín.
Sọ ṣùfẹ́ nú mi o, àtúwò ibi tí Aláàfin Ọ̀yọ́ máa wọ̀ fún yín. Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́, àkọ́ní tó kúra ni wàá mọ̀ pé ní òfò l'Aláàfin Ọ̀yọ́ wọ́n ti pọ́ ọmọ náà ni orí yín burú. Èèyàn tó ṣẹbọ kú, èèyàn tó ṣẹbọ kú, ẹ wá ń ṣe passport, ẹ wá ń ṣe passport fún Aláàfin Ọ̀yọ́. Kò ní dá fún gbogbo ẹ̀yin tẹ́ ń dìfẹ́ǹdì Aláàfin Ọ̀yọ́. Ẹlẹ́bọ ni Aláàfin Ọ̀yọ́ ti tẹ́ ní òfò wájú Ọlọ́run. Kí ló ń ṣe yín tẹ̀lé sòdodo? Ayé gbogbo yóò ní dá. Olórí burúkú ni nìkan bá sọ̀rọ̀ fún yín. Ẹ bá sọ̀rọ̀ ẹ yá wẹrẹ ni ẹ.
Náà tọ́ ẹ ti rí i pé ọ̀rọ̀ yẹn ò dàrú. Kálàáfin Ọ̀yọ́ tuntun má dẹni òfò. Àwọn tó súnmọ́ Aláàfin Ọ̀yọ́ tuntun ń sìn òun ni ìmọ̀ọ́mù àtàwọn ẹ̀sà òkè àti ìmọ̀ọ́mù ajígini arìngini arìnginigini wọ́n jà àti bí àwọn adíkàmpù àti wèrè ajá abẹ́fàsì yìí ń sìn. Àwọn ti súnmọ́ Aláàfin báyìí, àwọn ti súnmọ́ Aláàfin yàrá pé ó ní àwọn tó àwọn akéwùjẹrẹ́dẹ́, àwọn èèyàn ò lè bá Láàfin sòótọ́ ọ̀rọ̀, àwọn èèyàn ò lè bá Láàfin sòótọ́ ọ̀rọ̀. Bàbá dẹ̀ ṣẹbọ kú ni, tó túmọ̀ sí pé inú iná lẹ́nu tiẹ̀ ni bàbá wà. Báwo la Láàfin tuntun ìyàbí Akíìmù Ayọ̀ Adé, báwo ni kò ṣe níbi olórí burúkú ìmáàmù Ọ̀yọ́? Assignment nìyẹn o. Báwo ni ìmọ̀ ọba eléyìí òṣò ní ṣe olórí burúkú tó yẹn lẹ súnmọ́ ọba ń sìn yìí o? Ẹ̀yin lẹ súnmọ́ ọba o, ẹ̀yin lẹ súnmọ́ ọba báyìí o. Báwo ni Ṣàngó yẹn ṣe máa kú? Torí pé ó jẹ́ ká mọ̀ ní ọ̀rọ̀ tá a sọ tó wèrè yẹn sọ wípé Aláàfin yẹn Ṣàngó ni, òun ni Ṣàngó gbáradì mọ́ lóòótọ́ pé Ṣàngó ni. Mo wá rí fídíò kan tó ṣe níjẹta àbíjẹ ni, ó fẹ́ máa parabolate, ó fẹ́ máa cover wípé òun ò tí mọ̀ bóyá Aláàfin tuntun yìí, bóyá oníṣàngó lòun náà. Má kánjú, kò tí declare ẹ̀bẹ́lẹ́bọ̀ lòun ní sùúrù kẹ́lẹ́ mọ̀ pé Aláàfin ti sìn yìí náà. Èmi ò ní kó má ṣẹ̀sìn ẹ̀ o, èmi ò jẹ, kò bá jẹ Ṣàngó, kò bá jẹ Ọya, kò ní ṣe kàn mí, kò kàn èmi. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí òun ṣe sọ níjọ́ kìíní àná tó fi sọ Aláàfin di ọmọ ọ̀nà, tó fi pín náà fáláàfin, tó dẹ̀ da blame yẹn lórí àwọn àáfàá tó súnmọ́ Aláàfin yẹn lèmi wà ta o, tó dẹ̀ blame yẹn, báwo láàfin ní kó blame eléyìí náà léyìn lórí tó dé Aláàfin tuntun yìí náà Ṣàngó ni. Ilé àwọn pé Ṣàngó ni pé ẹlẹ́bọ ni. Ẹ wo fídíò yìí, ẹ wo fídíò yìí, ẹ pé òun ni wọ́n ń ṣe ètùtù fún ní báyìí. Àtùpà 16 ni wọ́n tàn fún Aláàfin. Ẹ wò, òun ni fún Ọ̀yọ́, sorry, Aláàfin náà ni, Aláàfin Ọ̀yọ́ náà ni. Àtùpà 16 ni wọ́n tàn fún bí. Ẹ máa gbọ́.
Kíkẹ́kẹ́ ó pamọ́ tí òró lẹ́nu. Kíkẹ́kẹ́ ó pamọ́ tí òró lẹ́nu. Ẹjọ́ ẹ mọ̀ wípé àrà náà rírí olùyọ̀ ń dá lálẹ́ òní orí bá lọ́ba olóríire. Àrà tí àdárí nígboro Ọ̀yọ́ òun là ń dá lálẹ́ yìí. Ẹ bá gbé kábíyèsí bá láàbí o. Kò sì sí ẹni tó lè paná Aláàfin. Kò sí ẹni tó lè ti òkú Aláàfin wọmi. Kò sí ẹni tó lè darí Aláàfin bá. Òyìnbó gbìyànjú ẹ̀, kò rí ṣe. Òun là ń dayọ̀ ẹ̀, òun là ń rántí ẹ̀ lálẹ́ yìí o. Òyìnbó gbìyànjú láti paná òkú Aláàfin. Wọ́n ò rí ṣe. Òyìnbó gbìyànjú.
Náà o lè sọ pé à kò sẹ́lẹ̀ fún láàrin wọn kinní kan. Jẹ́ kí n wá gbé e débẹ̀ finally. Ọ̀dọ̀ Olúwo, èmi ò ń bú ọba, àwọn kì í bú ọba láyé tiwa, òde kì í rọ́ba fín, àwọn ò ń rọ́ba fín, à ń bú ọba, àwọn kì í ṣépè fọba àbẹ́gbọ́. Bọ̀tọ̀dọ̀ Olúwo, ọ̀dọ̀ Olúwo tí wọ́n lọ yìí, nígbà tó ọba Aláàfin dé, Ṣàngó ló ṣíwájú ọba Aláàfin, Ṣàngó ló ṣíwájú ọba Aláàfin. Nígbà tó ọba Olúwo tún dúwọ́, nígbà tí ọba Aláàfin tún wọnú ọ̀dọ̀ Olúwo, nígbà tó jókòó, Ṣàngó ló wà lẹ́yìn ọba. Òòṣà Ṣàngó yẹn wà lẹ́yìn ọba. Àbẹ́ẹ̀rí wọ́n gbòòṣà Ṣàngó wọ̀. Wọ́n ní ẹ̀yìn Olúwo tí ó ti da gbogbo òòṣà nù. Mo ní èèwọ̀ wà ní tèmi, kó dànù náà ló dáa, wàláì kó dànù ló dáa o. Wọ́n ti fẹ́ máa flag program yìí o, wọ́n ti ń flag program yìí fà kílédé, wọ́n ti ń flag program yìí o.
Wọ́n ní ọ̀rẹ́ tàbí tó bá fẹ́ tún ṣe. Ìyẹn tí mo wá ń sọ yìí, èmi wá ní ẹ̀rí o. Ẹ̀mọ̀ pàwọ̀ ò ní sọ̀rọ̀ kó má ní ẹ̀rí. Èmi ò ní kọ́ yọ ìmọ̀mù Tọ́líà o, èmi ò dẹ̀ pé kẹ́lómi jẹ́ ìmọ̀mù. Àmọ́ ọ̀rọ̀ tó pọ̀ lóyìn ń sọ pé ọba Ṣọ̀ún ò lè yọ ìmọ̀mù Tọ́líà. Kódà ọ̀rọ̀ tó wà nílé ẹjọ́ gan, èmi tó wá ń sọ fún yín, mi ò lu òfin ilé ẹjọ́, contempt of court kọ́ o. Ilé ẹjọ́ gangan kò lè yí constitution ìlú wọn padà. Never. Ó dàbí ń sìn Ọ̀yọ́, ẹ wojọ́ tí ọba Ọ̀yọ́ ti kú. Lẹ́yìn ìgbà tó ọba Ọ̀yọ́ kú ni ìmọ̀ọ́mù Ọ̀yọ́ náà kú. Wọ́n wá jẹ ọba Ọ̀yọ́. Lẹ́yìn ìgbà tó jẹ ọba Ọ̀yọ́, wọn ò sọ̀rọ̀ ìmọ̀ọ́mù àyàfi lẹ́yìn oṣù 9 nọ́ṣẹ̀ wá yan ọba, ṣẹ̀ṣẹ̀ wá yan ìmọ̀ọ́mù. Ọba tó yan ìmọ̀ọ́mù lọ́yọ̀ọ́ yìí, mo ṣe ń bọ̀ lórí ìyẹn o. Ọba tó yan ìmọ̀ọ́mù lọ́yọ̀ọ́ yìí, ẹ má gbàgbé pé Ṣàngó ní o. Ṣàngó ní ọba Ọ̀yọ́ tó padà yan ìmọ̀ọ́mù fún wa yìí o. Torí tó bá ti fẹ́ ṣe àbòsí lọ́mọdé pé ọ̀rọ̀ ẹ̀sìn ni. Torí nígbà tí ìmọ̀ọ́mù Tọ́líà lọ sí Mọ́kà tí ò dágbére, ẹnu oníyàwó mẹ́ta ni mo kọ́kọ́ rí fídíò yẹn pé wọ́n ní kó má lọ ṣẹ̀sìn, anybody ní kó má lọ ṣẹ̀sìn, kó gbà yọ̀ǹda ni gẹ́gẹ́ bí àdéhùn ni, wọ́n ní kó má lọ ṣẹ̀sìn. Ihun tí ẹ bá gbé jáde làwọn máa sọ̀rọ̀ lé lórí, ihun tá a bá dẹ̀ rí òun la máa sọ̀rọ̀ lé lórí. Ṣòye náà ọ̀rọ̀ àdé ẹ̀yìn ṣé wọ́n ní gbogbo tí mò ń sọ yìí, ẹnu ìmọ̀ọ́mù Tọ́líà gangan ni mo ti wá fìdí ẹ̀ múlẹ̀. Ẹnu ìmọ̀ọ́mù Tọ́líà ni mo ti fìdí ẹ̀ múlẹ̀. Ní ìgbà tí ọba àkọ́kọ́ Ṣọ̀ún àkọ́kọ́ fún ìmọ̀ọ́mù Tọ́líà lóyè, tó di pé ìmọ̀ọ́mù yẹn ṣípò padà, ọba yẹn ṣípò padà, tí wàhálà ṣẹlẹ̀ láàárín, tí wàhálà ń ṣẹlẹ̀ láàárín ìmọ̀ọ́mù Tọ́líà àtàwọn fámìlì Ayílára, tí wọ́n ń sọ̀rọ̀ pé ọmọ ọkọ ni kò ń ṣe ọmọ àlè, ọmọ àlè ni kò ń ṣe ọmọ ọkọ, kò kàn èmi, tí wọ́n ń sọ̀rọ̀ láàárín ara wọn. Ìmọ̀ọ́mù Tọ́líà fún ara rẹ̀ ló wá sọ lórí mímbàrí wípé bó ṣe ń pariwo yẹn o, kò sẹ́ni tó lè yọ òun nípò ìmọ̀ọ́mù àfi Ṣọ̀ún nìkan ló yọ òun. Màá pìlẹ̀ ń sìn o. Ìmọ̀ọ́mù Tọ́líà ní pé kò sẹ́ni tó lè yọ òun nípò àfi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ìgbà wọn ọ̀rẹ́ tí ìfi Ṣọ̀ún jẹ́ o, Ṣọ̀ún mi ò tí ì dé ńgbà yẹn o. Ṣọ̀ún àkọ́kọ́ tó kú, wọn ò tí ì jẹ́ Ṣọ̀ún mi ni mọ́mù tẹ́lẹ̀. Ọ̀rọ̀ ó ṣòro sọ, ọ̀rọ̀ bá ti sọ lórí social media ìgbà pé àwọn kan ti bẹ́ẹ̀ sàdálà rẹ̀, wọ́n ti tọ́jú ẹ̀. Àfọ̀kọ́ táwọn ò bẹ́ẹ̀ dá sí làwọn ò ní rí, àwọn máa wá jáde, àwọn máa wá jáde. Àfọ̀kọ́ tí bá ní interest. Program tí mo ṣe ìtọ́ mi ti fẹ́ ṣe program yẹn lánàá, mi ò ní time lánàá, mo dídì fúnra mi time, mo wá gbogbo àwọn fídíò tí mo need, mo dẹ̀ rí gbogbo ẹ̀, so that ìmọ̀mù Tọ́líà fún ara rẹ̀, gbogbo tí mò ń sọ yìí tó ń dàrú mọ́ wọn lójú yẹn, wàá gbọ́ lẹ́nu ìmọ̀mù Tọ́líà fún ara rẹ̀ nísìn. Ìmọ̀mù Tọ́líà ní pé ẹni tó lè yọ òun nípò ìmọ̀mù yìí tí constitution ìlú yìí, ìlú wọn fàyè gbà kó yọ òun, òun Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ìmọ̀mù Tọ́líà wá sọ ọ̀rọ̀ yẹn wípé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ò dẹ̀ ní dé, ìmí ò ní dé kó wá yọ òun, tó ní kò ní fẹ́ baṣẹ́ bàbá rẹ̀ jẹ́. Wà láì ọ̀rọ̀ tí ìmọ̀mù Tọ́líà sọ yẹn, odidi ọ̀rọ̀ ni. Ṣùgbọ́n tí Ṣọ̀ún yẹn bá dé, tó bá ní òun fẹ́ lọ sí, òun fẹ́ ṣe é, ẹnìkan ò lè mú o. Tó bá ní egun bàbá ẹni máa jó, tó bá lẹ́nu kò jó mọ́, kò sẹ́ni tó máa mú o. Ṣọ̀ún yóò wá ready àti yọ ìmọ̀mù Tọ́líà o. Aksan bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ káàbà, àbòsí ò dá o. Tó nígbà tí àwọn rọ́bùtà, àwọn bàbá rọ́bìtà sọ́rí, tí wọ́n ń gbé àwọn ìgbìmọ̀ dìde, tí wọ́n lọ sí Ògbómọ̀ṣọ́, tí bàbá wa Ṣéhù Ṣúgà àti bàbá wa Akéwùgbà Góòdì náà tẹ̀lé wọn, tán lìdí wọn lọ. Nígbà tí wọ́n ń ṣe interview fún ọba Ṣọ̀ún, ọba Ṣọ̀ún sọ nínú interview ẹ̀ wípé ọgbà tí wọ́n gbé ọ̀rọ̀ wá, òun ò ready àti yọ ìmọ̀mù Tọ́líà o. Òun ní kó lọ yanjú ọ̀rọ̀ yẹn láàárín ara wọn, bóyá kọ́jọ́ máa pín inú yẹn kí. Tó bá pé àwọn ọmọ àwọn ìdílé ayé láti pé ẹni báyìí Ìdílé ọmọ ìdílé àwọn ẹni báyìí kò ń ṣe ọmọ ìdílé àwọn. Ọba yẹn sọ nínú interview yẹn gbà yẹn pé òun pè mọ́mù tọ́lẹ́, kódà òun mú mọ́mù tọ́lẹ́ lọ sí inner living room òun. Ìmọ̀ọ́mù, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ má bàjẹ́ máa yanjú ẹ̀ o, bóyá kẹjọ máa pín kí o kò kú yé mọ́mù. Ṣùgbọ́n àwọn agbọ̀rọ̀ dùn tí wọ́n mọ ẹjọ́ ayé tí wọn ò ju ẹjọ́ lọ náà padà lọ sí Ògbómọ̀ṣọ́, náà lọ sọ fún ìmọ̀ọ́mù Tọ́líà wípé kó má worry, àwọn ready àti bá a gbé kábíyèsí lọ sí kóòtù. Àwọn ta ni? Mo ti ń bọ̀ lórí ọ̀rọ̀ fídíò yẹn o. Àwọn ta ni? Àwọn lélẹ́yìí, àwọn tó padà fẹ́ lójú lélẹ́yìí o, àwọn ni o.
On behalf of the Academy of Islamic Propagation and on behalf of the legal team, bàbá wa Barrister US Imam wà lórí ìjókòó. Nínú àánú Ọlọ́run, nínú òfin, nínú iṣẹ́ amòfin, wọ́n rí wájú, wọ́n rẹ́yìn, wọ́n rọ̀tún, wọ́n rósì. Àwọn tó wà ní the National Vice President for Academy of Islamic Propagation, the whole wide world. Àwọn ni wọ́n head the nǹkan pè ní legal team for Academic Nigeria. Mo wá ń fi ọwọ́ wọn sọ̀yà wípé the whole of Academy of Islamic Propagation worldwide, we are solidly behind the Chief Imam of Ògbómọ̀ṣọ́. Bí mo ti ń sọ bẹ́ẹ̀ náà ló ti rí. Insha Allah, lágbára Ọlọ́run, Ọlọ́run bọ́ bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run bọ́ bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run bọ́ bá ṣe bẹ́ẹ̀. La hawla wala quwwata illa billah. Níparí, pẹ̀lú bínú mi ṣe dùn láìpẹ́ yìí.
Dákẹ́. Àwọn tó padà fa wàhálà gangan lélẹ́yìí o. Gbogbo àsìkò tó ń fa ọ̀rọ̀ yẹn, tó kọjọ́ lọ bá ọba ǹsìn, ọba ò ní kọ́ yọ ìmọ̀ọ́mù o, ọba ò ní kọ́ yọ ìmọ̀ọ́mù o, ọba ò ní kọ́ yọ ìmọ̀ọ́mù o. Àwọn tó dá sí pé gbogbo ìgbésí ayé wọn ò mọ̀ ju ẹjọ́ lọ, tọ́lọ́ wá gbé wọn pàdé caseology. Caseology èmi yìí, case tèmi àti wọn jọ wà lórí, àfi tí ìbá ní interest lórí ẹ̀, àfi tó bá ní pé mo ní interest lórí àwọn tó ní ẹjọ́ fẹ́ dàrú lókù. Àmọ́ bá kékeré sẹ́mi control ẹ̀ lè lọ ẹjọ́ tẹ mọ̀ ṣe yẹn, màá jẹ́ kẹ́ mọ̀ pé caseology làwa lead, a máa prove ẹ̀ fún yín so that àwọn tó padà ní ọ̀rọ̀ yẹn o, ihun tí ìmọ̀ ẹ̀yìn ọba sọ yẹn o, ọba ṣe máa wá dá sọ́rọ̀ ẹ̀sìn mùsùlùmí. Àwọn ọlọ́padà yìí mọ́ba lọ́wọ́, wọ́n wá fẹ́ sọ dí ìjà ẹ̀sìn. Wọ́n wá ní kí ìmọ̀ọ́mù gbé ọba lọ lé ẹjọ́. Ìmọ̀ọ́mù ló gbọ́ba lọ lé ẹjọ́. Ìmọ̀ọ́mù ló gbé ọba lọ lé ẹjọ́ náà. Ìmọ̀ọ́mù tó wá gbé ọba lọ lé ẹjọ́ yìí, ẹjọ́ yẹn ṣì wà ń kọ́. Kódà láìpẹ́ láì jìnnà, àdàmọ̀ pé àwọn kan náà wà lábẹ́ tí wọ́n ń finance ìmọ̀ọ́mù mi. Ìfẹ́ tí ìfẹ́ lọ sọ́dọ̀ àwọn yẹn, mo ṣe ń bọ̀ lórí ẹ̀, torí pé wọ́n ń pariwo mùdírù mọ́ríkàsì, mùdírù mọ́ríkàsì, mùdírù mọ́ríkàsì, mùdírù mọ́ríkàsì náà o. Àwọn tó ní kó gbọ́ ọba lọlé ẹjọ́ bá lè gbọ́ ọba lọlé ẹjọ́, ọba wà pé ah, ẹgbẹ́ ohun tí mo mọ̀ jẹ dé, ẹgbẹ́ mi lọlé ẹjọ́ lórí ihun tí mo náṣẹ lé lórí, ní ihun tí gbogbo àwọn baba ńlá kú bàbá mi náṣẹ lé lórí. Ó dáa, tó bá pé lórí ẹ̀ náà ni, kò sí wàhálà, ẹ jẹ́ kí ilé ẹjọ́ bá wa yanjú ẹ̀. Ṣé wàá rẹ̀wọ̀ tí ilé ẹjọ́ máa sọ? Èmi ò tí ì mọ̀ o, torí mi ò mọ̀, èmi kọ́ ni adájọ́ o. Ṣùgbọ́n mọ́mù tó yá fún ara ẹ̀ ti yanjú ọ̀rọ̀ yẹn pé ẹni tó lè yọ òun lórí ipò ìmọ̀ọ́mù, ìmọ̀ọ́mù Tọ́lá, ta ló lè yọ? Ta ló lè yọ ìmọ̀ọ́mù? Ẹgbẹ́ lẹ́nu ìmọ̀ọ́mù Tọ́lá, ta ló lè yọ ìmọ̀ọ́mù? Ta ló lè yọ ìmọ̀ọ́mù? Bísímíláì.
Ẹni tó lè Ṣọ̀ún ni àṣìkí ìjẹsọ̀. Ẹ̀fọn ọgbọ́n tí mo fẹ́ wí. Bí Ṣọ̀ún bá dé, Ṣọ̀ún ò ní yọ. Nítorí pé iṣẹ́ tí bàbá wọn ṣe é lẹ̀ ni wọn ò ní bàjẹ́. Wọ́n wí fún ọ ni ẹ, wọ́n wá sọ fún wọn pé kí wọ́n lọ́kùn tẹ́ fẹ́ ṣe, wọ́n láwọn á lọ kóòtù. Mo ní yes. Ẹ máa gbọ́, wọ́n ní ẹ máa lọ kóòtù. Ṣùgbọ́n ẹgbọ́n tí mo fẹ́ wí. Bẹ́ẹ̀ bá lọ kóòtù, bí kóòtù bá yọ, kóòtù wọn ló fi jẹ. Bí Ṣọ̀ún bá ní kí wọ́n jẹ lọ, ń jẹ lọ. Ṣọ̀ún ò sì ní jẹ mọ́.
Ẹ wò, ẹ má bínú o, fídíò yẹn, ibi tí mo ti ń wa ó ti ń dọ́gbọ́n scratch.
Ibi tó ti ń sọ̀rọ̀ pé ẹni tó lè yọ mí, wọ́n ti ń gé bẹ́ẹ̀, but máa padà di fídíò ẹ̀rọ gan náà o. Ọ̀rọ̀ tí ìmọ̀ọ́mù Tọ́lé à ń sọ bíbá yìí ni pé ẹni tó lè yọ ìmọ̀ọ́mù kó lórí ipò, èmi ò ní kọ́ yọ ìmọ̀ọ́mù Tọ́lé, but ìmọ̀ọ́mù Tọ́lé ń pẹ́ ọ̀rọ̀ yẹn kó tó di pé Ṣọ̀ún eléyìí jẹ́ ní o ni wọ́n ti ń fa wàhálà yẹn láàárín ara wọn o, tó ti ń fa wàhálà yẹn o fún ara ìmọ̀ọ́mù Tọ́lá, ẹni tó lè yọ ohun. Ẹ tún gbọ́ dáadáa, ẹ tún gbọ́ dáadáa o. Bisimilayi, ẹ gbọ́, ẹ farabalẹ̀ gbọ́ dáadáa. Ẹ rí pé ọ̀rọ̀ ẹ̀ ń slip, but wàá mọ̀ pé ihun tí ìmọ̀ọ́mù Tọ́lá ń sọ kò dàrú. Ẹ tún gbọ́, bisimilayi, ẹ tún gbọ́, bisimilayi.
Ẹni tó lè Ṣọ̀ún ni àsìkò ìjẹ Ṣọ̀ún. Ẹ fún wa tí mo fẹ́ wí. Bí Ṣọ̀ún bá dé, Ṣọ̀ún ò ní yọ, nítorí pé iṣẹ́ tí bàbá wọn ṣe é lẹ̀ ni wọn ò ní bàjẹ́. Wọ́n wí fún ọ ni ẹ wọ́n sọ fún ọ pé kí wọ́n lọ́kùnrin ẹ fẹ́ ṣe, wọ́n làwọn á lọ kóòtù. Mo ní yes, ẹ máa bọ̀. Wọ́n ní ẹ máa lọ kóòtù, ṣùgbọ́n ẹgbọ́n tí mo fẹ́ wí, bẹ́ẹ̀ bá lọ kóòtù, bí kóòtù bá yọ, kóòtù kọ́ ló fi jẹ. Bí Ṣọ̀ún bá ní ọmọ jẹ lọ ń jẹ lọ, Ṣọ̀ún ò sì ní ọmọ jẹ mọ́.
Now, fídíò tí mo play yìí, ẹni tó bá ní lọ́wọ́, tó bá pọ̀ clear dáadáa, tó nígbà tí mò ń wá àwọn fídíò tí mo rí lélẹ̀, ìwọ tó bá wà ní lọ́wọ́ tó clear dáadáa tó lè fi convince me, I'm ready. But nínú constitution ìlú Ògbómọ̀ṣọ́ tí ó dàrú gẹ́gẹ́ bí Ọ̀yọ́, òun ni pé ọba nẹ́tọ̀ọ́ láti fi ìmọ̀ọ́mù jẹ, ọba dẹ̀ nẹ́tọ̀ọ́ láti yọ ìmọ̀ọ́mù. That's number one. Number two, kí wá ló kan ìmùdírù mọ́ríkàsì nínú ọ̀rọ̀ yìí tó fi di pé ariwo mùdírù lọ́tún o, ariwo mùdírù lósì o, ariwo mùdírù lọ́tún o, ariwo mùdírù lósì o? Wa aleykum salam, afáàgìdì wà nù láì, wa aleykum salam, progress, wa aleykum salam. Kí ló wá kan mùdírù ní ọ̀rọ̀ tó wà nílé yìí? Àkọ́kọ́ náà, ọ̀rọ̀ rọ́bítà tí mùdírù sọ wípé ẹni tí wọ́n bá mú wá lÓgbómọ̀ṣọ́ ló máa dúró gẹ́gẹ́ bí ìmọ̀ọ́mù nínú rọ́bítà, kò tí ì sọ ìmọ̀, kò tí ì gba ìmọ̀ọ́mù lọ́wọ́ ìmọ̀ọ́mù Tọ́líà o. Ibi tí final say wà tí wọ́n lè decide, ó dìgbà tí judgement bá jáde nílé ẹjọ́, ó dìgbà judgement bá jáde nílé ẹjọ́. But Isa Jami, wa aleykum salam, ó dìgbà judgement bá jáde nílé ẹjọ́. Labeka the Christ, Labeka the Christ, you are welcome. Ṣùgbọ́n ní rọ́bítà lọ́wọ́ yìí o, ẹni tó ń represent Ògbómọ̀ṣọ́ ní àwọn ọba ni wọ́n fi ránṣẹ́ sí rọ́bítà, kò sí tó kan mùdírù ń bẹ̀. Mo wá rí comment kan tí mo ṣe bí pé mi ò rí yan kó wá comment pé ṣé mùdírù ò mọ̀ pé ọmọ mọ́ríkàsì ní Tọ́líà ni? Ṣé mùdírù ò mọ̀ pé inú ọmọ mọ́ríkàsì yẹ kán support Tọ́líà? Ibi tẹ́ ti máa mọ ẹni tó ń ṣe òdodo, ẹni tó dúró sórí òdodo, tó ní àmánátù ìlìmíyà bí mùdírù àti Sheikh Adamu ò fẹ́ sí láfa ní Nàìjíríà yìí. Ẹgbẹ́ mi sọ pé mo support Tọ́líà torí pé Tọ́líà jọmọ kéwú mi. Àwọn tó jẹ ìmọ̀ọ́mù Ọ̀yọ́ náà ń sìn, mo padà gbọ́ lẹ́nu ẹ̀sà òkè, ó sọ pé òun support ìmọ̀ọ́mù Ọ̀yọ́ torí pé ìmọ̀ọ́mù Ọ̀yọ́ jẹ́ ọmọ máàdù. Kò sí bí common men ṣe máa ronú nìyẹn. But àwọn tó bá ní àmánà tó ìlìmíyà, tó fẹ́ dúró lórí àmánà gangan, wọ́n máa dúró lórí ohun tí ìlú yín bá fẹ́. Ṣé wá rí gbogbo ọ̀rọ̀ conference yìí àtọ̀rọ̀ mọ́mù Tọ́líà yìí, ó wá padà wá dá àwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀ padà, ló máa mú mi wọ ọ̀rọ̀ Gúnmi náà, ló máa mú mi gba mùdírù náà lámọ̀ràn. Ẹgbẹ́ mo tọ̀rọ̀ bọ̀ ní ọ̀rọ̀ ni. Àkọ́kọ́ ni wípé bàbá wa mùdírù Markaz, adamallahu hayata Sheikh al-Islam, ọmọ yín ń pè yín, ọmọ yín ń pè yín. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ dákun, bó jẹba sún mùdírù, mo jẹ jẹ́rìí mo bàbá, mo jẹ́rìí bàbá mi fún ara wọn, máa wò mí fún ara wọn. Tí wọ́n ti gbé mo ti topic, àwọn máa wò mí, wọ́n máa wò mí wàláì. Bàbá mùdírù Markaz, inú àmánátìlìmíyà tá fi mọ̀ yín lólódodo, ihun tó ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́ Nípa ìmọ̀ọ́mù Ọ̀yọ́, sorry, nípa ìmọ̀ọ́mù Ọ̀fà, ihun tó ṣẹlẹ̀ nínú ìtàn tá a gbọ́ nípa ìmọ̀ọ́mù Ọ̀fà ló tó ṣẹlẹ̀ yìí o. Àwọn tó wá wà lẹ́yìn ọ̀rọ̀ ìmọ̀ọ́mù Ọ̀fà ọjọ́ kìíní àná tó fi di wàhálà, tó torí ẹ̀ lọ gbé àwọn blogger dìde kó máa ba Mùdírù lórúkọ jẹ́, àwọn náà tó wà lẹ́yìn tọ́ ìmọ̀ọ́mù tọ́lé àyè náà o. Kò lè yé yín jẹ́ ìlà ayé yín. Ṣé tí ní ìbanilórúkọ jẹ́ tí wọ́n ba Mùdírù lórúkọ jẹ́ tó di wàhálà gbogbo àsìkò tí wọ́n lọ tó gbé blogger wèrè ajá bẹ́fàsì dìde, àwọn kan ló gbé ajá bẹ́fàgì tí yẹn dé tó ń fowó finance ẹ̀ kó máa ba Mùdírù lórúkọ jẹ́. Àwa béèrè pé kí lè ṣe Mùdírù, wọ́n wá sọ wípé nítorí pé jọ́ tí wọ́n fẹ́ jẹ mọ́mù Ọ̀fà, ọ̀rọ̀ tó ní síkọ̀ ni o, ọ̀rọ̀ tó mẹ́rin ni o, níjọ́ tí wọ́n fẹ́ jẹ mọ́mù Ọ̀fà o, mọ́mù Ọ̀fà tó ọdún tó wà ń bẹ́ o, mọ́mù Sàlìmọ́ọ̀nù yìí o, níjọ́ tó fẹ́ jẹ mọ́mù Ọ̀fà, bó ṣe ṣẹlẹ̀ lọ́fà náà lélẹ́yìí wípé ọmọ mọ́ríkàsì kan dìde, ó fẹ́ jẹ mọ́mù. Ọba Ọ̀fà àná ó ní interest lórí ìmọ̀ọ́mù Sàlìmọ́ọ̀nù tó wà bẹ́ẹ̀ lẹ́nu yìí. Ó wá di wípé wọ́n fà sọ́tún, wọ́n fà sótì, gẹ́gẹ́ bí Mùdírù ṣe rí nínú ayé. Wọ́n pe Mùdírù sọ̀rọ̀ náà ńjọ́ kìíní àná. Ọmọ mọ́ríkàsì tó fẹ́ jẹ ìmọ̀ọ́mù yẹn, olówó tó ń fowó finance tọ́lé àyè náà ló ń fowó finance ìmọ̀ọ́mù yẹn gbà yẹn pé ẹni yẹn lòun fẹ́ kó jẹ ìmọ̀ọ́mù. Àwọn nígbàgbọ́ lórí owó wọn pé ohun tó ń wọ àwọn bá ṣe tìlẹ̀ ló máa gbé wọn. Á jẹ́ kẹ́ ẹ mọ̀ pé jọ́kọjọ́kọ ń bọ̀, àdánwò tí agbára owó yín ò ní ká ń bọ̀ wá báyìí. Ìbẹ́ ti náwó yín, ẹ ti rí ohun tẹ́ ẹ fẹ́, ẹ ti rí ohun tẹ́ ẹ fẹ́, ẹ ti náwó yín, ẹ ti rí ohun tẹ́ ẹ fẹ́. Àmọ́ dá mi lójú lọ́dọ̀ Ọlọ́run pé ọba tó ní owó, tó ní ọlá, tó ní àárẹ̀, tó ní àdánwò, ó ní àdánwò tágbára owó ní ká, ó padà bọ̀ wá gbé wá báyìí kẹ́ tó kú pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, torí ẹ̀ ń fowó yín dà síláàmù lẹ̀ Yorùbá láàmú. Náà àìgbà fún olówó yẹn ń gbà yẹn wípé kí ọmọ mọ́ríkàsì yẹn jẹ ìmọ̀ọ́mù, gẹ́gẹ́ bí tọ́lá ìmọ̀ọ́mù tọ́lá lè jẹ́ ọmọ mọ́ríkàsì tó tún dúró lẹ́yìn ẹ̀ lẹ́ni pé dandan kí wọ́n kó wá jẹ ìmọ̀ọ́mù, tí Mùdírù dúró ń gbà lọ pé ọ̀tọ̀ ọmọ mọ́ríkàsì lẹ́ni yẹn lóòótọ́ náà, but ìlú ní ẹni tó ń fẹ́ lélẹ́yìí. Mùdírù wá dúró ti ìmọ̀ọ́mù Sàlìmọ́nù, ẹni tí ìlú fẹ́ yẹn ló máa jẹ ìmọ̀ọ́mù. Bí ìmọ̀ọ́mù Sàlìmọ́nù ṣe jẹ ìmọ̀ọ́mù nìyẹn. Òun ló mú wọn di ọ̀tá Mùdírù tó fi lọ gbé ajá abẹ́ fáàsì dìde ipò kó máa bà lórúkọ jẹ́. Ọ̀rọ̀ tó pé àtijọ́ sọ ni o, táwọn náà ti gbà pé ọ̀rọ̀ yẹn ti tán, ó ti tán, wọ́n ti kàtọ́rọ̀ àforíjì kọ́rọ̀ tán. Kódà ọ̀rọ̀ yẹn ló dẹ́rù àwọn tó fi lè lọ sọ́dọ̀ ìmọ̀ọ́mù, tó fi lè lọ sọ́dọ̀ Mùdírù. Tàbá wá ti pé àwa páàkì yín, apákéjì yín, agbé yín lọ sọ́dọ̀ Mùdírù torí pé àgbàpẹ́ ti dànà Mùdírù. Tàbá lọ bá Mùdírù, ṣó wá tún jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́ tó repeat rẹ̀ lẹ́ẹ̀kejì? Kí ló tẹ̀ lọ bá Mùdírù one on one pé à báwo la ṣe máa bọ́ ọmọdé ìyànjú ọ̀rọ̀ ẹ̀, ẹ jẹ́ ká mọ báyìí máa lọ bá Mùdírù rẹ̀ gbìyànjú. Mùdírù gbé àwọn ìgbìmọ̀ dìde ní rọ́bítà pé kí wọ́n lọ yanjú ọ̀rọ̀ yẹn nílùú Ògbómọ̀ṣọ́. Wọ́n gbé àwọn ìgbìmọ̀ dìde. Mùdírù gbìyànjú pé à ọmọ ọmọdé yìí lóòótọ́, ṣé kí Mùdírù wá torí pé wọ́n jẹ́ ọmọ wọn, Mùdírù ẹ̀jẹ̀ kò dẹ̀ jẹ́ fowó rà. Èèyàn ò bá ara gbogbo Nàìjíríà kó lé Mùdírù lọ́wọ́, wàláhì agbógun má ti ibi tó ń lọ ló ń lọ o. Ibi tí Mùdírù wà nìyẹn. Ló jẹ́ gbogbo ẹni tẹ́ wà lára Mùdírù, ẹ jẹ́ kó rí yín pé èmi mo sọ bẹ́ẹ̀ fún yín o. Gbogbo ẹni tẹ́ wà lára Mùdírù, tẹ́ lérò wípé ẹ ti rí ẹni tó máa fi owó control, máa fowó ráyìn, ẹ kó rí yín pé o. Bàbá tó gbogbo wa ń tẹ̀lé òṣè fowó rà o. Ẹ kó rí yín pé kó tó di pé ọ̀rọ̀ yẹn máa padà lẹ́yìn. Pé owó èlò ń sọ̀rọ̀ tó kó bá ti ń kẹ́ ẹ kẹ́ ẹ gbọ́dọ̀ ké mọ́, èmi náà mo lè sọ o. Tó bá dùn ẹ̀ kó dùn ẹ̀, wàhálà tiẹ̀ nìyẹn. Àmọ́ mo dárúkọ ẹ, mo ní ẹ má jẹ́ kí n sọ̀rọ̀, mi ìjẹ́ díje tán àti sọ̀rọ̀. So that bàbá Mùdírù, irun tó ṣẹlẹ̀ lákòókò tó ṣẹlẹ̀ lé ní yìí o, lásìkò yìí o, bí Mùdírù dẹ̀ ṣe máa ń ṣe náà ṣe ṣe yẹn, bọ́lá ń ṣe rán wọn nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì inú tí ó tún ń ṣẹlẹ̀ lọ tó ṣẹlẹ̀ ní rọ́bítà tó ṣẹlẹ̀ yìí, tó yá sí pé gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ lánàá ló tún ṣẹlẹ̀ lénìí. A gbọ́ nínú ìwé ìtàn, ah, bàbá Mudiru Markaz, Ọlọ́wọ́n ní bọ̀rọ̀ yín jẹ́. Ẹni tí ọba bí ọmọ, wọn ní Tẹ́kùn bá bí ọmọ, ẹkùn lóòjọ́, ẹkùn gangan lọmọ tó tún bí yẹn. A gbọ́ nínú ìtàn pé Sheikh Adam, ọjọ́ tí wọ́n kó Rábítà jọ, Abíọ́lá ló ní Sheikh Adama, Sheikh Adama ló ní Abíọ́lá. Ọjọ́ tí Sheikh Abíọ́lá fẹ́ ra mọ́tò 505, 504 fún Sheikh Adama, Sheikh Adama sọ wípé àwọn ò ní gba mọ́tò yẹn lọ́wọ́ ẹ̀, kó kọ́kọ́ lọ rà fún gbogbo àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá tọ́jọ́ ń ṣe rábítà nígbà náà lọ́hùn, pé kọ́kọ́ lọ rà fún gbogbo ìmáàmù ilẹ̀ Yorùbá tọ́jọ́ ń ṣe rábítà. Abíọ́lá dẹ̀ lọ rà fún gbogbo ìmáàmù. Sùlíyà Abíọ́lá wa lábẹ́òkúta, wọn ti wá pín mọ́tò yẹn lọ́dún náà. Sùlíyà Abíọ́lá wọ́n ti wá pín mọ́tò yẹn fún gbogbo ìmáàmù ilẹ̀ Yorùbá lọ́dún náà. Ẹ̀tú wá ohun tó tún ṣẹlẹ̀ lásìkò yìí, wọ́n fún Mùdírù ní ₦30 million. Owó tó lè sọ àfáà mi di wèrè, owó tó lè sọ àfáà mi jẹ́ pé gbogbo ohun tó bá yé àfáà mi jẹ́ lé ní kò tó ₦5 million. Gbogbo tó bá yé àfáà mi jẹ́ tó fi di pé tí ò lè sọ tọrọ mọ́, tó fi gbò tọrọ lọ́wọ́ ẹ̀, kò tó ₦10 million. Wọ́n wá fún Mùdírù ní ₦30 million. Mùdírù ní pé ẹ fún Rábítà. Mùdírù dá ìtàn bàbá rẹ̀ padà. Ah, ọmọ agogun má tì. Mùdírù dá ìtàn bàbá rẹ̀ padà inú Rábítà náà. Mùdírù náà fún lówó náà, Mùdírù náà fún lówó. So that ẹlẹ́ẹ̀kejì nìyẹn inú ìtàn tó dára ẹ̀ padà. Ẹlẹ́ẹ̀kẹta òun wá ní ọ̀rọ̀ Gúnmi tó yẹ topic ẹlẹ́ẹ̀kejì tí máa so mọ́ ọ̀rọ̀ advice Mùdírù náà. Ṣe wá rí níjọ́ tí wọ́n parí conference, ìjọ́ kejì ni wọ́n ṣe conference míì, ni wọ́n gbé Gúnmi wá sí ìlú Ìbàdàn. Àwọn tó gbé Gúnmi wá sí ìlú Ìbàdàn, kí ló mú wọn gbé Gúnmi wá sí ìlú Ìbàdàn? Kò sí torí ẹni tán torí ẹ̀ gbé wá, torí Mùdírù Mọ́ríkàsì nìkan náà torí ẹ̀ gbé wá. Torí Mùdírù Mọ́ríkàs náà torí ẹ̀ gbé Gúnmi wá sí ìlú Ìbàdàn láti wá fi dẹ́rù bà wá nílẹ̀ Yorùbá, torí pé ọ̀tá tí bàbá Gúnmi àti Sheikh Ádámọ̀ ṣe lánàá ni wọ́n dá padà sórí ìtàwọn ọmọ lẹ́nìí. Sheikh Adam àti Gúnmi, ihun tí Sheikh Ádámọ̀ dúró lé lórí náà ni pé àní ẹ̀yin Àrèwá, ẹ lè máa wá pàṣẹ fún wa nílẹ̀ wa ń bí báyìí, ẹ ṣe ti yín ká ṣe ti wa. Irú ẹ̀ náà Mùdírù dúró lé lórí pé Ìsìláàmù kan náà lájọ ń ṣe o, but Àrèwá kọ́ ló máa pàṣẹ fún wa nílẹ̀ Yorùbá, tí kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tá à ń gbógun ti Mùdírù. Ẹ mọ̀ pé ohun tí Mùdírù ń jà fún ó kọjá ọ̀rọ̀ Mọ́ríkàsì. Mùdírù ń jà fún, ó ń jà fún gbogbo ilẹ̀ Yorùbá ni wípé ẹ̀yin Àrèwá, àwọn Àrèwá tó yẹ pé wọn ò mọ àwọn tá a jẹ́ mùsùlùmí ẹgbẹ́ wọn, wọn mọ̀ wá ní mùsùlùmí o. Ẹ ní rí Haúsá láyé kó gbà kí Yorùbá kírun fóun láéláé. Haúsá ò ní gbà kó mọ kéwú ju Ànábì Muhammad lọ. Haúsá ò ní gbà kí Yorùbá kírun fóun. Haúsá, gẹ́gẹ́ bí ohun tó wà nínú constitution wọn, born to lead, wọ́n fẹ́ máa lead gbogbo ayé ni. Àdánwò ló dé bá wa ń sìn, àdánwò ló dé bá wa ń sìn. Mo ṣe ń bọ̀ lórí yẹn now. Mùdírù wa ń pè wá sí àkíyèsí pé a ní kájọ má jẹ́ mùsùlùmí sẹ́, a ní èlè máa wá pàṣẹ fún wa. Ìyẹn ló sọ tẹ́lẹ̀ nínú àwọn.